Mi láti darí àwọn ẹran mi ju àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ, Buhari ló sọ bẹ́ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Muhammadu Buhari, ti sọ pé ó rọrùn gidi fóun láti máa darí àwọn ẹran ọ̀sìn òun gbogbo tó wà nílùú Daura nípínlẹ̀ Katsina ju àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà yìí lọ. Ó ní ohun kan tó dájú ṣáká dáadáa ni pé òun yóò dín àwọn ẹran àgùntàn àti màálùú gbogbo tóun ní nínú agbo òun kù jọjọ. Ó lóun kò lè rówó bí ìgbà tóun wà nípò àṣẹ orílẹ̀-èdè yìí láti máa fi bọ́ gbogbo wọn lọ. Buhari sọ̀rọ̀ náà di mímọ̀ lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 28 oṣù karùn-ún ọdún 2023 yìí nílùú Àbújá, lákòókò tí wọ́n ṣètò àpèjẹ pàtàkì kan tí wọ́n ń pè ní Gala Night fún. Buhari sọ pé, "Mò ń padà sílùú Daura nípínlẹ̀ Katsina níbi tí àwọn ẹran mi gbogbo ti ń dúró dè mí. Ohun kan tó dájú ni pé ó rọrùn fún mi láti máa darí àwọn ẹran náà ju àwọn ọmọ orílẹ̀-èdè yìí lọ ní gbogbo ọ̀nà. Ìdí ni pé mi ò lè rówó láti máa fi bọ́ gbogbo wọn mọ́ gẹ́gẹ́ bí mo ti máa ń ṣe nígbà tí mo fi wà lẹ́nu iṣẹ́ ìjọba orílẹ̀-èdè yìí."